Episteli ti Pọ́ọ̀lù Àpọ́stélì sí Títù, orí ìkíní. Pọ́ọ̀lù, ìránṣẹ́ Ọlọ́run àti àpọ́stélì Jésù Kristi, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn àyànfẹ́ Ọlọ́run àti ìmọ̀ òtítọ́ tí ń bẹ gẹ́gẹ́ bí ìwà bí Ọlọ́run, ní ìrètí ìyè àìnípẹ̀kun tí Ọlọ́run, ẹni tí kò lè ṣèké ti ṣe ìlérí ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé, ṣùgbọ́n ní àkókò tirẹ̀ ó fi ọ̀rọ̀ rẹ̀ hàn nínú ìwàásù tí a fi lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run Olùgbàlà wa. Sí Títù, ọmọ mi nítòótọ́ nípa ìgbàgbọ́, tí í ṣe ti gbogbo ènìyàn, oore-ọ̀fẹ́, àánú àti àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Baba wa àti Kristi Jésù Olùgbàlà wa. Nítorí ìdí èyí ni mo ṣe fi ọ́ sílẹ̀ ní Krétè, kí ìwọ kí ó lè ṣe ètò ohun tí ó kù, kí o sì yan àwọn alàgbà ní olúkúlùkù ìlú, bí mo ti pàṣẹ fún ọ. Bí ẹnìkan bá ṣe aláìlẹ́gàn, ọkọ aya kan, tí ó ní ọmọ tí ó gbàgbọ́, tí a kò fi sùn fún wọ̀bìà, tí wọn kò sì jẹ́ alágídí. Nítorí ó yẹ kí bíṣọ́ọ̀bù jẹ́ aláìlẹ́gàn, bí ìríjú Ọlọ́run, kí ó má ṣe jẹ́ aṣetinú ẹni, onínúfùfù, ọ̀mùtí, aluni, olójúkòkòrò, bí kò ṣe olùfẹ́ àlejò ṣíṣe, olùfẹ́ àwọn ènìyàn rere, aláìrékọjá, olóòótọ́, ẹni mímọ́, ẹni ìwọ̀ntúnwọ̀nsì, tí ó ń di ọ̀rọ̀ òtítọ́ mú ṣinṣin, èyí tí í ṣe gẹ́gẹ́ bí ẹ̀kọ́, kí òun kí ó lè máa gbani níyànjú nínú ẹ̀kọ́ tí ó yè kooro, kí ó sì lè máa dá àwọn asọ̀rọ̀ òdì lẹ́bi. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alágídí, àwọn asọ̀rọ̀ asán àti àwọn ẹlẹ́tàn ní ń bẹ, pàápàá àwọn tí ìkọlà, àwọn ẹni tí a kò lè ṣàìpa lé ẹnu mọ́, àwọn ẹni tí ń da odidi agbo ilé rú, tí wọ́n ń kọ́ni ní ohun tí kò yẹ nítorí èrè àìtọ́. Ọ̀kan nínú wọn, àní wòlíì àwọn tìkálára wọn wí pé, èké ni àwọn ará Krétè nígbà gbogbo, ẹranko búburú, ọ̀lẹ, alájẹkì. Òtítọ́ li ẹ̀rí yìí. Nítorí náà, bá wọn wí gidigidi, kí wọn kí ó lè yè kooro ní ìgbàgbọ́, kí wọn má ṣe fiyèsí ìtàn lásán ti àwọn Júù àti òfin àwọn ènìyàn tí wọ́n yí padà kúrò nínú òtítọ́. Ohun gbogbo ni ó mọ́ fún àwọn ẹni tí ó mọ́, ṣùgbọ́n fún àwọn tí a sọ di ẹlẹ́gbin àti àwọn aláìgbàgbọ́ kò sí ohun tí ó mọ́, ṣùgbọ́n àti inú àti ẹ̀rí ọkàn wọn li a sọ di ẹ̀gbin. Wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n nípa iṣẹ́ wọ́n ń sẹ́ ẹ, wọ́n jẹ́ ẹni ìríra àti aláìgbọ́ràn, àti ní ti iṣẹ́ rere gbogbo, aláìníláárí.